Ẹ káalẹ́, ẹ káàtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ìbáṣepọ̀ láàrin òfin àti ìṣàkóso ni wọ́n ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun kan pàtàkì láti mú ìgbélárugẹ bá ìṣàkóso dáadáa, láti dáàbò bo àwọn aráàlú, ẹ̀tọ́ wọn àti láti yàgò kúrò lọ́nà nínú àwọn ìwà ìbàjẹ́. Eléyìí ni ó jẹyọ lára àwọn ohun tí àwọn agbẹjọ́rò, onímọ̀ òfin àti àwọn tí wọ́n péjú pésẹ̀ níbi ètò yìí jíròrò níbi ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò ti ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n irú ẹ̀ tí àwọn ẹgbẹ́ agbẹjọ́rò ẹ̀ka ti Ìjẹ̀bú Òde gbé kalẹ̀. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà pẹ̀lú àwọn oníròyìn tó jọ wà níbẹ̀ tó sì jábọ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àpéjọpọ̀ àwọn agbẹjọ́rò àti àwọn amòfin láàrin Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn àti agbègbè rẹ̀ ń ní lára àlàkalẹ̀ ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò ti ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ti ọdún 2025. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí àkòrí ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò tọdún yìí, ìyẹn òfin àti àkóso rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ tó wà láàrin wọn. Olùyànnàná ọ̀rọ̀ tí í ṣẹni tí yóò sọ̀rọ̀ níbẹ̀ lọ́jọ́ ọ̀hún tí í ṣe Ààrẹ Olúmúyìwá Akínbọ́rọ̀ SAN lẹ́ni tí wọ́n ṣojú fún àti àwọn alátùpalẹ̀ tí í ṣe lára àwọn agbẹjọ́rò níbi àkójọpọ̀ ọ̀hún ni wọ́n ti sọ. Lásìkò ìpàdé náà ni wọ́n ti tẹnu mọ́ ewu tó wà nínú mímáa yan òfin, ìyẹn ojú ìṣáájú nínú iṣẹ́ òfin òun ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí wọ́n sì pèpè fún ìlànà òfin tòótọ́ kí ìṣàkóso rere lè bá ti ipasẹ̀ rẹ̀ jáde. Nígbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn onímọ̀ ẹ̀rọ Naimat Salako Oyèdélé, ń bá àpéjọpọ̀ náà sọ̀rọ̀, ó ṣe àpèjúwe ipa pàtàkì tí iṣẹ́ ìdájọ́ ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì fi kún wípé àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ní káàárẹ̀ ọkàn, kí wọ́n sì sa gbogbo ipá wọn òun ìmọ̀ wọn láti rí i dájú wípé ṣíṣe àtúnṣe òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe ẹnu rẹ̀ nípasẹ̀ ìṣàkóso dáadáa. Alága fún àwọn ẹgbẹ́ agbẹjọ́rò ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, ìyẹn ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ wípé ọ̀sẹ̀ fún àwọn agbẹjọ́rò yìí wà lára àlàkalẹ̀ tí ẹ̀ka àwọn agbẹjọ́rò ti ìlú Ìjẹ̀bú-Òde gbé kalẹ̀ láti la àwùjọ lọ́yẹ̀ lórí ìbáraẹniṣepọ̀ láàrin òfin àti ìjọba. Níbẹ̀ ni ó ti ń sọ ipa takuntakun ohun ìgbésẹ̀ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà láti lè jẹ́ alẹ́nulọ́rọ̀ láwùjọ, pàápàá jùlọ fún ìsọdọ̀tun orílẹ̀-èdè Nàìjíríà láti.
Ọ̀jọ̀gbọ́n kan ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì ni ó ti fọn rere bóde ọ̀nà fún àtúnyẹ̀wò ní kíkún fún ẹ̀kọ́ kẹ́mísírì nínú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìbámu pẹ̀lú ohun tí ó ń ṣẹlẹ̀ láyé òde òní. Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Bámiró lẹ́ni tó ṣe ìdánilẹ́kọ̀ọ́ níbi ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀karùndínlógójì ti ilé ẹ̀kọ́ gíga àpapọ̀ ti Yunifásitì Tai Solarin Federal University Ìjagun gbé kalẹ̀, níbi tó ti pèpè fún àwọn ọ̀nà láti mú kí ẹ̀kọ́ kẹ́mísírì ó túbọ̀ lọ́rìn sí nínú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Súnmisọ́lá Adénúgà náà pẹ̀lú wọn wà níbi gbọ̀ngàn TETFund ní ilé ẹ̀kọ́ náà níbi tí ìdánilẹ́kọ̀ọ́ náà ti wáyé. A ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wá sójú ìwòran yín ní àwòrán yín ní inú ìròyìn wa tó ń bọ̀. Àwọn olùgbé Ìdómìlà lẹ́bàá pápá ìṣeré Dípò Dínà sí òpópónà ilé Àwùjalẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde ni wọ́n ti gbóríyìn fún ọ̀nà ìgbàlódé tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ń ṣe lọ́wọ́lọ́wọ́, lẹ́yìn tí ṣíṣe àtúnṣe ọ̀nà yìí ti mú nǹkan ìrọ̀rùn bá òpópónà àwọn ọ̀nà mìíràn, pàápàá jùlọ ní ẹ̀ka ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn. Àwọn olùgbé yìí wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà láti nawọ́ oore bẹ́ẹ̀ sí agbègbè wọn láti mú àdínkù bá títa ríro àwọn ohun tí ọ̀nà wọn mú dání ó dínkù lágbègbè náà. Akọ̀ròyìn wa Anthony Gandonu ni ó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà.
Ọ̀nà tí ó dáa ṣe pàtàkì léyìí tí yóò mú kí gbígbé àwọn ẹrù àti àwọn iṣẹ́ wa ó máa lọ ní ìrọ̀wọ́rọ̀rùn, níbi tí ó ti mú ìlọsíwájú wà láàrin àwọn ìlú kéréje-kéréje sí àwọn ìlú ńláńlá, pàápàá jùlọ láti mú àdínkù bá ìjàmbá ọkọ̀ àti láti mú kí iṣẹ́ pàjáwìrì ó lọ ní kíákíá. Ìwọ̀nyí àti ọ̀pọ̀lọpọ̀ mìíràn ni ó kórajọ nínú iṣẹ́ ìsọdọ̀tun ọgbọ́n àtinúdá èyí tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ń ṣe ní ẹ̀ka ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ sísọ àwọn ọ̀nà wa dọ̀tun ní ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Nígbà tí àwọn olùgbé yìí ní ìlú Ìjẹ̀bú-Òde àti agbègbè rẹ̀ ń gbóríyìn fún iṣẹ́ takuntakun yìí, níbẹ̀ ni wọ́n ti sọ wípé ìgbésẹ̀ yìí ò kì í ṣe ṣíṣe ojú òpópónà lásán, bẹ́ẹ̀ ni yóò mú kí iṣẹ́ ọrọ̀ ajé ní Ìjẹ̀bú-Òde àti agbègbè rẹ̀ ó gbèrú sí i, níbi tí onírúurú oore ọ̀fẹ́ àti ìdàgbàsókè yóò ti máa jẹyọ.
Ìrìn àjò lọ sí agbègbè Ìdómìlà, ìlú tí ó wà láàrin Ìjẹ̀bú Òde àti Ìléṣì, ni ó ṣàfihàn ọ̀nà tí ò sunwọ̀n tẹ́lẹ̀ tí ó wà níbẹ̀, léyìí tí ó ní onírúurú ipa tí ó ń kó nínú ìfàsẹ́yìn lílọ bíbọ̀ àwọn ènìyàn níbi tí ó bàjẹ́ dé. Nígbà tí àwọn ará agbègbè yìí ń sọ ẹ̀dùn ọkàn wọn, wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti dákun dábọ̀ ó ṣíjú àánú wò wọ́n láti rí sí ọ̀nà ọ̀hún fún ìsọdọ̀tun fún wọn láti ní oore ọ̀fẹ́ ìgbáyégbádùn nínú ìṣèjọba rẹ̀. Lára àwọn agbègbè tí ìsọdọ̀tun ọ̀nà tó jojú ń gbèsè tí ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn ti fọwọ́ bà nílùú Ìjẹ̀bú Òde ni a ti rí ọ̀nà tó wá láti ọ̀nà Ìgbẹ̀bà sí Yídì ìlú Ìjẹ̀bú Òde, ọ̀nà tó lọ sọ́nà Paramount, ọ̀nà Yídì sí Ìdóbì sí ọ̀nà GRA, níbi tí iṣẹ́ ti ń lọ ní pẹrẹwu ní òpópónà Ìgbẹ̀bà sí NTA jáde sí ọjà Òkè Ajé.
Láti ilé-iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayẹyẹ oníbejì ni ó jẹ́ fún Waheed Pópóọlá, tí í ṣe adarí àgbà fún iléeṣẹ́ amóhùnmáwòrán NTA ti ìlú Ìbàdàn, níbi tí ọ̀gá àgbà yìí ti ń bá wọn gun àkàsọ̀ ẹlẹ́ẹ̀kẹfà nípa ṣíṣe ọjọ́ìbí 60 ọdún láyé àti ayẹyẹ fífẹ̀yìntì nídìí iṣẹ́ ìjọba gẹ́gẹ́ bí òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán iléeṣẹ́ NTA. Akọ̀ròyìn wa Kẹ́hìndé Ọmọlọ́ṣọ́ jábọ̀ ìròyìn wípé bí ó tilẹ̀ jẹ́ wípé bòńkẹ́lẹ́ pẹ̀lú ohun tí ò ní ariwo nínú ni ọ̀gá àgbà yìí tí í ṣe gbajúgbajà alákòóso iléeṣẹ́ NTA yìí fẹ́ ṣe, àmọ́ àwọn òṣìṣẹ́ àti alákòóso iléeṣẹ́ yìí bá pètòpèrò tí wọ́n sì yẹ ẹ́ sí pẹ̀lú torin-tìlù ohun ẹ̀bùn tí yóò gbà lérò. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Ìbàdàn, ẹni tí wọ́n ṣe ayẹyẹ fún pẹ̀lú bí ó ṣe ti ṣiṣẹ́ fẹ̀yìntì ní iléeṣẹ́ ọ̀hún, ló jẹ́ àsìkò mánigbàgbé tí ó sì fún àwọn ènìyàn ní oore ọ̀fẹ́ láti lè sọ irú ènìyàn tí ọ̀gá ọ̀hún jẹ́, ẹni tí wọ́n ṣàpèjúwe bíi ọlọ́pọlọ pípé, ẹni tó tẹpá mọ́ṣẹ́, ẹni tó sì ní ìwà ìrẹ̀lẹ̀ pẹ̀lú àfọkànsìn ní ọ̀gá Wáídì Pópóọlá tó ń fẹ̀yìntì. Èyí ló wáyé níbi àpèjẹ ráńpẹ́ eléyìí tí àwọn ikọ̀ lọ́gàálọ́gàá níléeṣẹ́ NTA Ìbàdàn péjú sí láti fi ìmọrírì hàn sí ọ̀gá eléyìí tó ń fẹ̀yìntì. Ọ̀gá àgbà tó ń ṣiṣẹ́ fẹ̀yìntì ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Waheed Pópóọlá, ló darapọ̀ mọ́ iléeṣẹ́ tẹlifíṣàn amóhùnmáwòrán NTA nínú oṣù kọkànlá ọjọ́ kìíní ọdún 1999. Ó bẹ̀rẹ̀ ní ẹ̀ka tí wọ́n ti ń mú kóríyá bá àwọn òṣìṣẹ́. Ó ti ṣiṣẹ́ olú iléeṣẹ́ NTA tó wà nílùú Àbújá gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn pàtàkì sí ọ̀gá pátápátá iléeṣẹ́ náà. Lẹ́yìn náà ló tún ṣiṣẹ́ ní ẹ̀ka iléeṣẹ́ NTA tó ń kọ́ni nípa bí a ti ń ṣiṣẹ́ lórí amóhùnmáwòrán tó wà.
Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní kò ní ju báyìí lọ títí di ọjọ́ Ajé táwọn máa pàdé. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.